Àsìkò ti tó, ètò kan, ètò kan.
Let's Talk Traditional Wedding.
Gbogbo lólùfẹ́ rẹ̀ ń retí rẹ̀ yèyé.
Let's Talk Traditional Wedding.
Ẹ̀bùn lóríṣiríṣi, many gives away.
Let's Talk Traditional Wedding.
Kí lorúkọ ètò náà?
Let's Talk Traditional Wedding. Ètò ìgbéyàwó tó kọ́ni lọ́gbọ́n. Let's Talk Traditional Wedding.
Ṣé ti gbọ́?
Joko MC with Godly Swagger. I'm here once again on your favorite show, Let's Talk Traditional Wedding with Bumi Meet the Royals. Please call everybody. People that are sleeping, people that are on the phone, people that are busy. Gẹ́gẹ́ bá ṣe máa ń sọ, àwọn kan á ní àwọn dé kólóko má lè roko, àwọn dé kólódò má lè rodò. Rárá o, àwa dé kólóko lè roko, kólódò lè rodò, nítorí pé kí ni? Ayé ti dayé ọ̀làjú, ẹ̀rọ ayélukára òun là ń lò báyìí. Lórí ẹ̀rọ yìí, ibikíbi tẹ́ bá wà, ẹ bá wà nílé ìwẹ̀, ẹ bá wà nílé ìdáná, ẹ bá jẹ́ pé lójú títì lẹ wà, kò síbi tí ẹ ò ti lè wò wá. Ẹ̀yin ẹ ṣáà ti tàn lórí Facebook, Bùnmi Ọ̀ṣíbẹ̀rù, lórí Instagram, Meet the Royals with double S at the end. A tún ti délé ní láti gbébà fún ọba tó tó bí aró, ọba rẹ̀rẹ̀ bí osùn, ọba tó tó ọba pa, ọba alágbára, ọba kìkì ọlá, ọba kìkì ògo, ọba kìkì mọ́lẹ̀, ẹlẹ́bùrú ìkẹ́, bàbá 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 àgbà. Àdúpẹ́ lọ́wọ́ nítorí pé ẹ jẹ́ kó ṣeé ṣe fún èmi àti àwọn èèyàn jàǹkànjàǹkàn tí mo ti rí lórí òpó láti wà láyé, láti wà láàyè àti láti wà láyè rere. Mo wá ń fàsìkò yìí sọ yìí pé kì í ṣe èmi mọ̀ ọ́ ṣe, àtọ́bàjáyé, kì máa í ṣe agbára wa o, kì máa í ṣe títóbi àwa lẹ fi dá wa sí o, bàbá alágbára. Kì í ṣe èmi mọ̀ ọ́ ṣe, kì máa í ṣe agbára wa o, kì í ṣe títóbi àwa lẹ fi dá wa sí o, bàbá. Igi gbígbẹ ń dúró, tútù ń wó lulẹ̀, tálẹ́ni tó lè sọ bó ṣe rí? Ah, bàbá, a ní pé kì í ṣe èmi mọ̀ ọ́ ṣe, kì máa í ṣe agbára wa o, kì máa í ṣe títóbi àwa lẹ fi dá wa sí o, bàbá. Torí ẹ mo ṣe sọ wípé ibi tẹ̀sìn wa dé, a ò mọ̀ pé a lè débẹ̀ o. Ayérayé, àyìnàn lógo, ọba tó tó bí aró, ọba tó tó bá pa, agbógo fún orúkọ mímọ́ yín. Mo dúpẹ́ lọ́wọ́ yín nítorí ẹ̀mí gígùn àti àlàáfíà tẹ́ fi tà wá lọ́rẹ lórí gbogbo àwọn tí mo ti. A ní kí ni Yorùbá ń pè ní tí wọ́n bá ní kí ìyàwó abísun, ìyàwó abíwàlẹ̀? Ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n máa gbìyànjú o, kódà àwọn èèyàn gbìyànjú. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, ètò yìí kì í ṣe láti fi sọ pé ẹ̀yin ò gbọ́ Yorùbá àbí pé àwa gan gbọ́ Yorùbá ju ẹlòmíì lọ. Lórí ètò yìí, a fi ń gbé àṣà lárugẹ ni, a fi ń dára wa lẹ́kọ̀ọ́, a fi ń lara wa lọ́yẹ̀ ni. Àmọ́ lórí ètò yìí, a máa máa kọ́gbọ́n sí ní gbogbo ìgbà. Tí a bá gbàdúrà fún ìyàwó pé ìyàwó á bísùn, ìyàwó á bíwàlẹ̀, ó túmọ̀ sí pé ìyàwó á bí ọkùnrin àbíró, abóbìnrin àbíyè lóòótọ́. Àmọ́ kí ni ìdí tí wọ́n fi ń pè wọ́n ní ìsun àti ìwàlẹ̀? Obìnrin ní ìsun. Ẹ mú tákàdá yín kẹ́kọ̀ọ́ eléyìí sílẹ̀ nítorí ọjọ́ míì. Obìnrin ní ìsun. Ìtumọ̀ ni pé tí àwọn òbí bá dàgbàdàgbà, tí wọ́n bá kú, àwọn obìnrin á sunkún sun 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 sun. Ìgbẹ́ tó yẹ kó fi máa ronú pókè báà la ṣe máa palẹ̀ òkú mọ́lẹ̀, ẹkún lobìnrin máa ń sun. Ó ní wọ́n ṣe máa ń gbàdúrà pé wàá bí ìsun, ìtumọ̀ pé wàá bí obìnrin tó máa ráyè sunkún lẹ́yìn ẹ̀. Ó tún wá ń pe ọkùnrin ní ìwàlẹ̀. Ní ayé àtijọ́, nígbà tí òkú bá kú, táwọn òbí wa gbàdàgbàdàgbà tí wọ́n bá kú tán, àwọn ọkùnrin náà máa ń ṣe bí wọ́n ṣe máa walẹ̀, tí wọ́n máa sin òkú sí gbogbo, máa ṣe make arrangement funeral. Bó dẹ̀ ṣe wà lọ́jọ́ títí dọjọ́ òní, obìnrin náà máa wà inconsolable. Òun ni wọ́n fi máa ń pè ní wàá bí sun, wàá bí wàlẹ̀. Mo gbà ládùúrà fún gbogbo wa pé pátápátá, gbogbo wa pátá la máa dàgbà, tá máa fọwọ́ páwú, tá máa fèrègì jòbì. Gbogbo ẹni tó ti bí kò ní dòkú. Àwọn ìsun àti ìwàlẹ̀ tọ́lọ́run ti fi ta wá lọ́rẹ, wọn ò ní kú níṣojú wa ní agbára Ọlọ́run. Ẹni tó gba yọ̀dà ẹ kò mọ̀ mi rárá, ó fẹ́ fi mí ṣaya. Can you pay my bride price? Hey. Eh? Easy jẹ́jẹ́. Mi ò máa rí jó Àríyá Suzy ló ń la everybody Lizelle Fabrics. Easy jẹ́jẹ́. Àti ayọ̀. Fẹ́fẹ́ ara mọ́tò. Easy jẹ́jẹ́. Ní ìṣẹ̀bọ́n ọmọláfẹ́fẹ́ ara mọ́tò, èwo ni èwo ni kẹ́ máa béèrè owó rẹpẹtẹ? Ìbéèrè àkọ́kọ́ ni wípé ṣó dáa Ká ti torí pé ọwọ́ ọkọ ìyàwó kún àbí àwọn ẹbí ọkọ wọn ò lè afford ẹ̀, ká máa dín ẹrù ìyàwó kù wípé ẹ ó dáa, tó bá yẹn sẹ̀ka gbéṣu 10 wá, ẹgbẹ́ méjì wá. Ṣé ká yẹ ká máa dínkù torí pé ọwọ́ ọkọ ìyàwó kún, àbí kẹ̀ pé ọwọ́ àwọn ẹbí, àbí dandandandandan ó gbọ́dọ̀ pé? Yorùbá bọ̀, wọ́n ní dandan lowó orí, túláàsì láṣọ òbora. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ìbéèrè àkọ́kọ́ ni. Ìbéèrè kejì, láyé ìsìn, nígbà táwa wà ní kékeré, tó bá ní àǹtí kan fẹ́ ṣèyàwó, inú wa máa ń dùn ní, gbogbo wa máa lọ síbẹ̀. A fẹ́ rí àwọn àǹtí tá àti láti jọjọ. Ṣùgbọ́n láì sọ ní no, strictly no children, no children allowed. Ṣó yẹ ká torí pé ayédáyé ọ̀làjú, ká má jẹ́ káwọn ọmọ kéékèèké máa wá síbi ìgbéyàwó mọ́? Mo rántí ìgbà tí mo wà kékeré, òbí mi á ní pé wá wá lọ́wọ́ ìyàwó lágbájá kí wọn náà bá lè mọ̀ pé ó yẹ kó múra. Ṣó yẹ ká máa ṣe strictly no children níbi traditional wedding? Ìkejì nìyẹn. Ìkẹta tá a máa fi gba ẹ̀bùn ni wípé, kí ni ìdí tí Yorùbá fi ń bu ẹsẹ̀, tó fi ń ta omi sẹ́sẹ̀ ìyàwó? Why is that in Yoruba land we have a kind of tradition, or should I call it a ritual, where the bride feet is being washed? What is the meaning? Kí ni ìdí tí Yorùbá fi ń bu omi sí ẹsẹ̀ ìyàwó? Ẹ ò ká sàn o, ẹ káàbọ̀ sórí ètò yìí. Ẹ ṣeun mà. Ah, àmín Ọlọ́run, àmín, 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 àmín. Yes ma.
Mo ní kí n pè yín.
Ẹ ṣeun.
Èmi ni Chief Miss AI Gbàdàmọ́sí láti Nàìjíríà tó máa ń pè yín.
Ah, mọ́mì wa, ẹ pẹ́ fún wa lórúkọ Jésù. Ṣé ẹ gbọ́ àwọn ìbéèrè wa?
Mo gbọ́ àwọn ìbéèrè yín, mo kàn ní kí n kí yín ní.
Ah, ẹ ṣé mà.
Kí n kí yín ní.
Ẹ ṣeun mà, ẹ pẹ́ fún wa.
Okay.
A máa rí yín bá o. Yes ma. Ẹ já gbé pè mí. Ẹ ṣé mà. Yes ma. Hello.
Hello, ma, ẹ kúrọ̀lẹ́ ma.
Ẹ kúrọ̀lẹ́, káàbọ̀ sórí ètò yìí o.
Ẹ kú ètò ma o.
Ẹ rọra, ẹ káàbọ̀ sórí ètò yìí.
Ẹ ra ma, ẹ kú ètò ma.
Yes ma.
Yes ma, à ń gbádùn yín o.
Ẹ ṣeun.
Gbogbo ètò yín là ń gbádùn, Ọlọ́run á máa fún yín ṣe o.
Ẹ ṣé, mo dúpẹ́. Àmín Ọlọ́run, àmín. Ẹ bá wa dá sí.
Láti Nàìjíríà ni Mrs. Síkírù.
Ah, ẹ ṣeun, Mrs.
Mrs.
Síkírù láti Ẹ ṣeun, ẹ ṣeun.
Síkírù ló sọ̀rọ̀ láti Nàìjíríà. Ẹ ra mà.
Ẹ ṣeun. Ẹ bá Bẹ́ẹ̀ ni.
Àkọ́kọ́ ìbéèrè pé ṣé ó yẹ kí wọ́n máa dín kọ́ máa dín ẹrù ìyàwó kù torí pé ọwọ́ ọkọ kún àbí kò kún?
Ẹrù Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Ah, nǹkan tó ṣẹlẹ̀ ni pé ẹni tó ń lóun fẹ́ ṣèyàwó náà, ó di dandan, ó gbọ́dọ̀ rẹ̀ díẹ̀ nìkan tó bá ti lè mú tó ti sọ pé òun fẹ́ ṣèyàwó. So kò sí pé kó dínkù nínú ẹ̀ tó ti lè pèrò yẹn.
Ó dáa.
Gbogbo nǹkan tó bá jojúṣe ló gbọ́dọ̀ ṣe.
Òun náà gbọ́dọ̀ múra sí i. Ẹ ṣeun. Ẹ ṣeun.
Torí pé ìyàwó náà, nǹkan tó ń gbé lọ síbẹ̀ kò lè dín ojúṣe ẹ̀ kù láti má ṣe fọ́kùnrin yẹn.
Ẹ ṣe, ó dáa. Ẹ bá wa dá sí kejì.
Àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì, kò ń ṣe nǹkan tó tọ̀nà pé kí èèyàn máa lé àwọn ọmọ wẹ́wẹ́ níbi òde ìyàwó. Nǹkan tí èèyàn gbọ́dọ̀ jẹ́ kọ́ ọmọ wẹ́wẹ́ gan kó wá máa fi ojú tó ni, kó lè mọ orú ara tóun náà máa múnú gbèsè ayé ẹ̀. Ó tiẹ̀ ní í ṣe dáadáa pé kọ́ ọmọ wẹ́wẹ́ kún bẹ̀, kínú wọn máa dùn. So káwọn náà máa ní à lọ́jọ́ wedding àti lágbájá, lọ́jọ́ wedding bọ̀dá lágbájá, in fact, ó dùn, ó ṣe, èmi náà fẹ́ ṣe bẹ́ẹ̀.
Kọ́ máa sá àti lágbájá. Ó dáa. Ah, ó dáa, ẹ ṣeun. Ó dáa.
So, kò sí.
Ìbéèrè tí a wá béèrè tó máa fa ẹ̀bùn yọ òun ni wípé, kí ni ìdí tí Yorùbá fi ń bu ta omi sí ẹsẹ̀ ìyàwó?
Bẹ́ẹ̀ni Bẹ́ẹ̀mi ṣe rò, nǹkan tó fà tán fi ń ta omi sẹ́sẹ̀ ìyàwó ni pé ọwọ́ ẹ̀rọ̀ ni kó mú wọlé, ẹsẹ̀ rere ni kó mú wọlé.
Ẹ ṣe. Ẹ ṣe.
So nǹkan tèmi tí mo gbọ́ yé nú ẹ̀ nìyẹn.
Ẹ ṣe gan ni. Ẹ ṣé, mo dúpẹ́ dúpẹ́ dúpẹ́. Ẹ kú gbogbo ìgbà, arábìnrin Síkírù, aya Síkírù láti Nàìjíríà. Ẹ kú gbogbo ìgbà, a máa rí yín bá o. Ẹ ṣé gan ni. Ẹ ṣeun.
Aláǹgbá mi.
Ẹ ṣeun. Ètò yìí o.
Hello, ma.
Ẹ kúrọ̀lẹ́.
Ẹ kúrọ̀lẹ́.
Ẹ kúrọ̀lẹ́, ẹ káàbọ̀. Kí lorúkọ yín, bolẹ tí ń pè wá?
Afisat Ṣìtì ni o láti Sheffield.
Ah, ẹ káàbọ̀ sórí ètò yìí o, ẹ káàbọ̀.
Yes.
Ẹ bá wa dá sí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí.
Nǹkan tí mo máa sọ sí tí alákọ̀ọ́kọ́ yẹn náà ni pé tí wọ́n bá ti fún wọn ní list pé nǹkan tí ẹ máa rà wá nìyí o, náà bá lè afford ẹ̀, then wọ́n lè ní kán bá wọn dínkù. Kán ṣàtẹ̀ fún wọn ní nǹkan tí àwọn family ìyàwó bá request náà. Kán dẹ̀ máa fi kán mi mọ́ bó ṣe máa ń kọ list yẹn náà bọ̀, kán ṣáà kọ with fairness pé kì í ṣe kán fẹ́ ta ọmọ wọn, kì í dẹ̀ ṣe pé nǹkan tán máa máa jẹ títí tọ́mọ wọn á fi gbé for the rest of their life nílé ọkọ nìyẹn. So it has to be reasonably done na kàn ṣe with fairness, but kàn máa dínkù tó yẹn bá wá mú wá padà pé o List yìí máa pọ̀, ẹ bá wa review ẹ̀, wọ́n wá lè tún wò kán yọ nǹkan tó bá nídìí láti yọ kúrò.
Ó dáa. Ẹ ṣeun. Ìkejì ńkọ́ mà?
Tẹ́lẹ̀ kejì pé kán máa invite ọmọdé. Ọ̀nà méjì náà ló pín sí. Ṣe hàn pé ní day and age tá a wà yìí, ẹlòmíì kò ní mójútó ọmọ ẹ̀, tó bá ti lọ party, tó bá ti ń gbá àwọn lórílẹ̀ àwọn oníríṣiríṣi orin, ijó ló máa máa jó.
Jó.
Ẹlòmíì títì ni wọ́n á ti máa bá ọmọ ẹ̀ wá padà.
Ẹ ṣeun.
So kó má lọ kó má tún á lọ máa bóyá àbíkan ló máa kọ́ decoration, gbogbo kinní yìí náà ló dẹ̀
Ló wà ok. Ẹ ṣé gan ni.
kó má tún lọ máa bá kinní jẹ́. So, ó máa dá kọ́mọ witness ẹ̀ pọ̀. Èmi kàn tún sọ the other side náà pé bóyá
Nǹkan tó fà á nìyẹn. Ẹ ṣeun, ẹ ṣeun, arábìnrin Asisat Aya Ṣùtì. In fact, ẹ̀yin ni ẹ jẹ́.
Tó tèlé.
Bẹ́ẹ̀ ni.
Èmi máa sọ pé kò sí ìdí kan tàbí méjì tó fi yẹ kí ẹrù ìyàwó dín. Gbogbo ẹni tó bá fẹ́ ṣe ìyàwó, ó ti tó tán láti ṣe ìyàwó nìyẹn.
Bẹ́ẹ̀ ni.
Nígbà tó bá dín ẹrù ìyàwó, ó ti fi hàn pé o ò lè tọ́jú ìyàwó tó fẹ́ fẹ́ nìyẹn.
Ah, ẹ wo ayé yẹn á dà. Ẹ ṣeun. Ẹ bá wa mú kejì nítorí pé èrò pọ̀ lójú òpó.
Ìkejì, èmi máa sọ wípé kò yẹ kó jẹ́ àṣà gidi pé kí ọmọdé má máa wá sí ibi traditional marriage. Ṣé mo gbogbo nǹkan tí èèyàn bá ń ṣe nílé ayé yìí náà, èèyàn máa ń fi nǹkan kan tọrọ náà ni.
Bẹ́ẹ̀ ni.
Nígbà tẹ́ bá ti lé ọmọ kúrò ní ibi ìyàwó, bẹ́ẹ̀ jẹ́ kọ́ ọmọ wá, what are you telling them? I mean the bride and the groom. So ẹ jẹ́ ká máa fi ààyè pé káwọn ọmọdé káwọn náà kó máa wá.
Kán lè wà ń bẹ́ẹ̀. Ẹ ṣeun mà, ẹ ṣe. Ó dáa mà, kí ni ìdí tí Yorùbá fi máa ń bu omi sẹ́sẹ̀ ìyàwó? Kí ló dé tó yẹn ń ta omi sẹ́sẹ̀ ìyàwó, tó máa ń ta omi sẹ́sẹ̀ ìyàwó?
Wọ́n á ní tíyàwó bá fẹ́ wọlé, wọ́n á ní ẹsẹ̀ ẹ̀rọ ni wọ́n fẹ́ kó bá wọlé.
Bẹ́ẹ̀ ni.
So that
Nǹkan tá à ń gbéyẹ̀wò lénìí ni wípé ṣó yẹ ká dín ẹrù ìyàwó kù lórí pé agbára ọkọ ìyàwó ò gbé, ẹ jẹ́ ká dín kù kinní kan, àbí ẹ̀yin lérò pé ẹni bá fẹ́ ṣèyàwó kóun náà kó múra sí i, kó lọ wáṣẹ́ kúnṣẹ́ ọwọ́ ẹ̀? Then a tún béèrè wípé ṣó lẹ́tọ̀ọ́, ọ̀pọ̀lọpọ̀ wedding ṣe máa ní strictly no children, no children allowed. Ṣé ó yẹ kó rí bẹ́ẹ̀? Ṣé ó yẹ ká sọ pé torí pé a fẹ́ ṣèyàwó àfẹ́ kinní kan, ṣó yẹ kí a dìtorí ẹ̀ ká má jẹ́ kí àwọn ọmọ kéékèèké kí wọ́n wá síbi ìgbéyàwó? 07828. Gbogbo àwọn tí wọ́n ń gbìyànjú àti pè mí látẹ̀ẹ̀kan nígbà tí ìpè ń wọlé, please call me back. It's because the lines has been so busy and too many people are calling at the same time. Please call me back. 07828500938, 07828500938. Hello, ẹ kúrọ̀lẹ́ o. Ẹ kúrọ̀lẹ́ o. Ẹ káàbọ̀ sórí ètò yìí o. Hello.
Hello.
Ẹ kúrọ̀lẹ́.
Hello.
Ẹ kúrọ̀lẹ́, ẹ káàbọ̀ sórí ètò yìí o.
Ẹ ṣe, ẹ kọ́lẹ̀ o.
Ẹ rọra mà, ẹ káàbọ̀ mà.
So,
Yes ma. Ẹ jọ̀ọ́, ta ló ń pè wá? Níbo lẹ ti ń pè wá? Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá mà. Hello.
Ẹ̀mí Adéníyì.
Ah, ẹ káàbọ̀ sórí ètò yìí mà, ẹ kúrọ̀lẹ́.
Ẹ kọ́lẹ̀, ẹ kújọ́ mẹ́ta.
Yes ma, ẹ jẹ́ bá wa dá sí ọ̀rọ̀ tó ń lọ. Yes ma.
Yeah. So, a ní ká bá yín dá sí lónìí ni o.
Ẹ ṣeun mà, ẹ ṣeun.
Yeah. So, nǹkan tí mo rò ní pé èèyàn tó bá máa fẹ́ ìyàwó, á jẹ́ pé ọwọ́ ẹ̀ ti kún dáadáa, ó ti kún ṣọ́ṣọ́ṣọ́ṣọ́ láti fẹ́ ìyàwó. So, tí ìyàwó bá fún ọkọ ilé ọkọ ní owó ní ti ẹrù, ó yẹ kó jẹ́ pé gbogbo ẹ̀ náà máa sọ owó máa lè gbé wá.
Ẹ ṣe, ẹ ṣeun.
Yes.
Ó dà. Ìkejì ńkọ́ mà, ibi tí àwọn èèyàn máa ti ń sọ pé no, strictly no children allowed, ṣó yẹ kó rí bẹ́ẹ̀ mà?
Yes. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Ṣe mọ̀ nǹkan tó tún fà á ní pé ìlú ta wà ní.
Àwọn tí ń ṣe bẹ́ẹ̀, wọ́n ti ń ṣe bẹ́ẹ̀ Nàìjíríà náà báyìí o, strictly no children o.
Wow.
Wọ́n ti ń ṣe bẹ́ẹ̀.
Tí gbọ́n yẹn rí ní Nàìjà.
Wọ́n ti ń ṣe bẹ́ẹ̀, wọ́n ti ń ṣe bẹ́ẹ̀.
Àwọn tó ń ṣe party ní Nàìjà, tó ń ṣèyàwó ní Nàìjà, orí field náà sábà ti máa ń ṣiṣẹ́ mọ̀. Agbó lọ ọdún ṣẹ́ mọ̀.
Àwọn tó bá lo center, àwọn tó bá lo center máa ń sábà, tó bá lo event center, wọ́n máa ń sábà sọ bẹ́ẹ̀, strictly no children. Kódà wọ́n á tún ní fún adult gan, strictly by invitation. But lọ́rọ̀ kan ṣá, kò ń ṣe nǹkan tó yẹ kó rí bẹ́ẹ̀ mà lẹ́yìn.
Kò yẹ kó rí bẹ́ẹ̀ rárá àtọ́, kò yẹ kó rí bẹ́ẹ̀. It's like pé à ń kọ́ àwọn ọmọ wa ni kọ́ wá wo bó ṣe yẹ lágbájá sí, so that àwọn náà lè ní, àwọn náà lè ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn, wọ́n á lè ní lọ́kàn yìí pé ok, Lágbájá bàbá ẹ̀ ti ṣèyàwó, so ìjọ ẹ̀yẹ ìjọ tàwọn náà, àwọn náà ní láti ṣèyàwó ni.
Káwọn náà lè múra. Ẹ ṣeun mà.
Ẹ understand?
Ẹ ṣe Bẹ́ẹ̀ ni.
So it's like pé èèyàn ní àkọ́bí ọmọ lóbìnrin. So àwọn tó kù lẹ́yìn ẹ̀ náà, wọ́n ń wo nǹkan tó ń ṣe. Ẹsẹ̀ tó tí obìnrin àkọ́kọ́ tó bá gbé nínú ẹbí èèyàn, ó wà very very important.
Important. Ẹ ṣé mà.
So àwọn tó wà lẹ́yìn náà, wọ́n ń wo nǹkan tó ń ṣe.
Bẹ́ẹ̀ ni, ẹ ṣé gan ni mà. Ó dà, kí ni ìdí tó fi ń bomi sẹ́sẹ̀ ìyàwó? Ṣẹ́yìn mọ ìdí tó ti máa ń tami síyàwó lẹ́sẹ̀?
Well, àwọn tó kọ́kọ́ kọ̀ síwájú, èmi náà máa tẹ̀lé wọn torí mò ń listen sí gbogbo program yẹn.
Ok ma.
So wọ́n tami sí ẹsẹ̀ ìyàwó wípé kí ìyàwó lè gbé ẹsẹ̀ ẹ̀rọ wọlé.
Wọlé. Ẹ ṣé, mo dúpẹ́.
Nǹkan tó ṣe Ṣẹmọ̀ tó bá tún wá tami sí tán, wá tún máa ṣàdúrà fún.
Ẹ ṣé, mo dúpẹ́.
Gbogbo nǹkan tó bá dáwọ́lé nínú ilé àwọn o, ó máa já sí rere.
Ah, ẹ ṣeun.
Ọwọ́ ẹ̀rọ ni.
Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣé gidi gan ni o, arábìnrin Rẹ̀mí Àyà Adéníyì. Ẹ jọ̀ọ́ máa ń bolẹ̀ tí ń pè wá yìí, ṣé London ni àbí?
London.
Ah, ẹ ṣé, mo dúpẹ́.
Ní Shadwell.
Shadwell. Ẹ ṣé, mo dúpẹ́ dúpẹ́. Ẹ bá mi kí gbogbo ilé o. God bless you, ma. Thanks a lot.
Amen.
Yes ma.
You are welcome. Ẹ máa bẹ́tò lọ, ẹ kú ètò.
Yes ma. Ẹ ṣé. Yes ma.
Hello.
Ẹ kúrọ̀lẹ́, ẹ káàbọ̀ sórí ètò yìí o.
Hello.
Ẹ kúrọ̀lẹ́. Ẹ jọ̀ọ́, ta ló ń sọ̀rọ̀? Bólẹ̀ tí ń pè wá?
Níkì Adésànyà ló ń pè láti Dallas, Texas.
Hey! Ó ga jùjùjù.
Pè, pè,
Ẹ má bínú, ojú òpó dí ni, ẹ má bínú mà.
Ojú òpó akọni ká kí yín ní pé kú iṣẹ́ takuntakun, Ọlọ́run á máa fún yín ṣe.
Ẹ ṣeun. Àmín, àmín.
You are doing a wonderful job.
Thank you so much.
I dey enjoy program yìí.
Ah, ẹ ṣé.
Ó wà educative.
Ẹ ṣé.
Ó wà entertaining.
Thank you.
A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ DJ tó máa ń fún wa lórin tá a máa ń jó, tá à ń jó, tá à ń jó.
Ah, ẹ ṣé.
I just want to commend you for a good job.
Ẹ ṣé gan ni, àjíṣẹ́ fún. Ẹ bá mi kí bàbá Dòná lọ́hùn o, ẹ̀yin ará àti Amẹ́ríkà, ẹ̀yin ti Mọ́ríkà, ẹ bá mi kí bàbá Dòná o. Thank you so much for calling. God bless you. Gẹ́gẹ́ bá ṣe máa ń sọ lórí ètò yìí, ẹ lè pè wá láti gbóríyìn fún wa, ẹ lè pè wá láti kí wa, ẹ lè pè wá láti encourage wa. Ẹ jẹ́ àgbépè yìí, ìpè míì tuntun ti ń wọlé. Hello, good evening. Hello. Good evening. Welcome to the show. Please tell us your name and where you're calling from, please.
God bless you, ma.
Amen.
Ada fún yín o.
Àṣẹ Èdùmàrè, àṣẹ o, àṣẹ.
My own name is Ajibade.
Ah, ẹ káàbọ̀ sà. Ah, Ajíbádé Ọ̀kẹ́, ẹ káàbọ̀ sà.
Ẹ jẹ́ kí ọkùnrin náà bá yín dá sí.
Bẹ́ẹ̀ ni, ẹ ṣé sà.
Lẹ́nu ẹ̀yin obìnrin, ọ̀rọ̀ yẹn máa ń dùn, ó máa ń dùn lẹ́nu yín gan. A gbọ́dọ̀ jẹ́ kó rí bẹ́ẹ̀.
Rárá sà, rárá, ẹ ṣeun.
Torí gbogbo àwọn tó ti kọ̀ lọ́wọ́, ẹni tàpọ̀ ẹ bá ti kún gan, ẹni tí ilé bá ti kún gan, tí gbogbo ẹ̀ ló ń kún gan, ayé àtijọ́ ló yẹ kó ti kún gan, láyé tá a wà ń sìn bó tẹ̀ kún gan. Kí ni question tèmi ni pé kí lẹ̀yin obìnrin gan, kí lẹ fẹ́ mú wá síbi tó ti kún gan yẹn? Ó wà very important because nígbà tá àpò bá kún gan tí mo da gbogbo ẹ̀ lẹ̀, tí olú ẹ̀ dàbí ó lọ ra adìyẹ lọ́jà, ó dà àgbàdo, àgbàdo ẹ̀, ó jẹ àgbàdo tó kó yẹ́yin, nothing for nothing.
Hey, Ọlọ́run ò ní ṣe tiwa bẹ́ẹ̀.
Ọlọ́run ní jẹ́ kó dí.
Ọlọ́run ò ní ṣe.
Nǹkan tó pàtàkì, kì í ṣe ẹrù tá a kó lọ gan-an ló jẹ́ pàtàkì, bí kò ṣe ìwà tá a fẹ́ lọ bá, tá a fẹ́ lọ mú. Ìwà ẹ̀ gan ló àwọn traditions tá à ń follow now these days.
Ẹ ṣeun. Bẹ́ẹ̀ ni sà.
Ó dẹ̀ sí àwọn ayé àtijọ́ ló ti wúlò. Ṣe ní ayé tá a wà ń sìn, ah, olú ẹ̀ máa ṣọ́ra gan ni o.
Ọlọ́run á máa ṣàánú fún wa.
Kí tradition is very good.
Bẹ́ẹ̀ ni sà.
Ṣé ẹ mọ̀ pé ayé tá à ń lò ní last 2 years òkú là ń lò ń sìn? Ayé corona la wà ń sìn. So we have to roll with the time. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni àsìkò la máa lè yàn máa ń bá ṣe nǹkan.
Bẹ́ẹ̀ ni sà.
Tẹ́ bá rí tẹ́ bá ṣe pé wedding ẹ ó máa ó you will like it, you will enjoy it. But ṣé ọjọ́ yẹn gangan ni nǹkan tá à ń ṣe ṣókè ló end sí?
So lọ́rọ̀ kan sà, lọ́rọ̀ kan sà, lọ́rọ̀ kan sà, ẹ̀ ń sọ fún wa nísìnyí wípé kò ń ṣe pé kò ń ṣe do or die, nǹkan tágbára ọkọ ìyàwó bá ká ni.
I mean, Ayé yẹn àdá kò ń ṣe do or die.
Ẹ ṣeun sà.
Ó gbà tí ẹ̀ bá tẹ̀ máa dá ìkéyìí mọ̀ pé nǹkan tó fẹ́ dá ìlé lórí.
Àti ẹ̀ ní ṣìyàn.
Kò ṣe kókó dá ìkó ṣe marriage tó lè ní. Ọ̀la kó di pé ó dà pé kíjà kíjà máa bẹ́lẹ̀.
Ah, ní rírú ẹ̀.
Tẹ́ bá kó ilé 10 jọ, hardly lẹ máa fi rí ilé mẹ́jọ nínú 10 yẹn tó yẹ pé wọ́n ṣe marriage, wọ́n ti da gbogbo ọ̀dọ́ wọn lẹ̀ o, ó ti kún kún kún, ó ti dà á lẹ̀ o. But At the end náà, kí ló gbẹ̀yìn ẹ̀?
Ọlọ́run ò ní ṣe tiwa bẹ́ẹ̀. Ọlọ́run ò ní ṣe tiwa bẹ́ẹ̀ lágbára Ọlọ́run. Ẹ ṣeun sà, àwọn bàbá wa Ajíbádé Ọ̀kẹ́, adúpẹ́ tẹ́ bá wa dá sétò yìí o. Kódà, I'm really humbled, sir. I really appreciate your call. Mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dúpẹ́. Ṣé mo dúpẹ́, àmàrí yín bá. Ẹ ṣé sir. God bless you, sir. Yes sir, yes sir. Àwọn hearing from men's point of view is very important. Lóòótọ́ náà ní èèyàn kówó lẹ̀, àmọ́ nǹkan tí èèyàn bá fẹ́ kówó rà, ó gbọ́dọ̀ wọ̀nyẹ. DJ, nígbà tí mò ń dúró de àwọn ìpè mí, ẹ jẹ́ ká gbọ́. Ká tó gbàlejò mi wọlé o. Ó gbà gudugudu méje. Gudugudu méje. Ẹni bá wọn ṣe ìgbéyàwó, á ṣe gudugudu méje. Ìgbéyàwó ó gba gudugudu méje.
Ọkọ ìyàwó.
Hey. I'm trying to bring in my guest at the same time. Please, thank you. This one is coming in again. Ah, ẹ jọ̀ọ́, Ọlọ́run jẹ́ kí pè yìí lọ lọ́tẹ̀ yìí o. Hello. Ah, hello, ẹ kúrọ̀lẹ́ o. Hello. Ah, oh my God. Hello. Hello. Ah, mo dẹ̀ ń gbọ́ background noise o. Hello. Ah.
Hello.
Ah, ẹ kúrọ̀lẹ́.
Hello, ẹ kúrọ̀lẹ́ o.
Ẹ káàbọ̀ sórí ètò yìí o. Ẹ jọ̀ọ́, ta ló ń pè wá? Ńbo lẹ ti ń pè wá mà? Ta ló ń pè wá? Ńbo lẹ ti ń pè wá mà?
Orúkọ tèmi ni Olúwa Mọdúpẹ́ Fádìmú, tí gbogbo èèyàn mọ̀ sí ìyàwó bàbá.
Hey! Ẹ káàbọ̀ sórí ètò yìí o.
Ẹ ṣé, àdúpẹ́.
Yes ma, ẹ bá wa dá sétò mà.
Ẹ ṣé, àníkájá sẹ́tò kájẹ̀ tó dá sí àníká kí n yé o.
Ẹ ṣeun. Thank you, ma. Thank you, ma. Thank you so much, ma.
Yes, ẹ bá mi kí DJ mi pé mo ní 30 million in our account.
Wọ́n ní 30 million for your account o. Ẹ ṣé gan ni mà. Ẹ káàbọ̀ sórí ètò yìí.
Ẹ mo ní ká bẹ̀rẹ̀ láti ìbéèrè àkọ́kọ́ tí ẹ béèrè. Ẹni ṣé ó yẹ kí wọ́n máa dín ẹrù ìyàwó kù ní ètò ìgbéyàwó?
Bẹ́ẹ̀ni mà.
Wọ́n ní òwe Yorùbá ní bí ọwọ́ ikú bá ṣe mọ, bẹ́ẹ̀ ló ṣe fi ń bọ́jú. Ṣàmọ̀ pé àwọn nǹkan tí a máa ń gbà ní ètò ní ìgbéyàwó yìí ó pọ̀ oríṣiríṣi lóríṣiríṣi ẹ̀yà. Bẹ́ẹ̀ ni. Tí a bá wá fi ń ṣe pé kí ọmọ ti ẹlẹ́yà kan kó má lè lágbára láti fi ọmọ tẹlẹ́yà kejì torí ẹrù tí wọ́n ń gbà lápá ibẹ̀. Mo rò pé ó ń kù díẹ̀ káàtó. Ó ń jẹ́ kí èdè àìyedè máa wà láàárín àwọn ọ̀dọ́ tí wọ́n ṣetán láti gbéyàwó yìí.
Gbéyàwó.
Torí ojú ti rí oríṣiríṣi tó jẹ́ pé nílé tiwa wọn kì í gbà nǹkan púpọ̀, ọlọ́dọ̀ tí yín wọ́n gbà nǹkan púpọ̀, nǹkan tó dẹ̀ gbà yá agbára mi ò gbé. Ó wá ń dà wọ́n láàmú, ó ń fà wọ́n sẹ́yìn láti má lè tẹ̀síwájú nínú ètò ìfẹ́
So ó yẹ kó máa wò ṣe.
Bẹ́ẹ̀ ni.
Ó yẹ kó máa wò ṣe.
Ó yẹ kí á ọ̀tún wẹ òsì, òsì wẹ ọ̀tún lọ́wọ́ fi mọ́.
Ká bá àṣírí ara wa.
Kí á máa gbé yẹ̀wò ká tó máa gbé list kalẹ̀ fún wọn. Kó má bàa máa di wípé tó bá wọlé tán, wàá fẹ́ kú lálẹ́ yìí. Nígbà tí ó bá ti di pé
Wàá ṣiṣẹ́ ẹrù tí bàbá ẹ gbà.
Gbogbo ẹrù dé. Fẹ́ mọ̀, ó ní bó ṣe ń lọ, Ọlọ́run kò ṣàánú wa.
Ẹ ṣe mà, àmín Ọlọ́run. Ẹ ṣeun.
Ìkejì tí ẹ béèrè ní wípé ṣé ó yẹ kí a máa ní strictly no children nínú ètò ìgbéyàwó? Oríṣiríṣi ẹ̀ láti rí tán máa ní kò sọmọdé ń bí, no children, má mọ̀ ọmọ wá, má mọ̀ ọmọ wá. Nǹkan tí ó ṣẹlẹ̀ ni wípé kò tọ̀nà ká máa ṣe bẹ́ẹ̀. At the same time, wọ́n ní ọmọ ọ̀dọ́ náà sì fi ọgbọ́n ṣe é. Àwa gẹ́gẹ́ bí alága, gẹ́gẹ́ bí MC, láti rí oríṣiríṣi. Ṣé rí ọlọ́mọ mẹ́fà, ọlọ́mọ mẹ́jọ wá, Ọlọ́run kó dá gbogbo ọmọ wa sí.
Àmín Ọlọ́run.
Àwọn hall yẹn tó bá ti wọlé báyìí náà máa kọ́ ọmọ mẹ́jọ mẹ́fà dání wá tẹ́ pé a máa announce ni, "Can the children please get up for adults to sit?" Àwọn ìpè kò sí ibi tí kò sí ń sí. Ṣùgbọ́n ó yẹ kí bóyá tá a bá lè fi ọpọlọ sí pé ká bá wá gba hall yẹn fún event, ká provide ibi táwọn ọmọdé lè dúró sí.
Ẹ ṣeun. Ẹ ṣeun.
Tí wọ́n ti lè ní àǹfààní láti jẹ̀gbádùn tiwọn.
Ẹ ṣé, mo dúpẹ́ dúpẹ́ dúpẹ́. Ẹ ṣeun mà.
Ṣàwárí kẹta tí nípa tí ṣe yẹ ká máa Ẹ̀rọ ló bá dé.
Ṣọ́ńtàmì sẹ́sẹ̀ ìyàwó, bẹ́ẹ̀ ni.
Nǹkan tí a mọ̀ nípa ẹ̀ ni pé tó máa ṣan ẹsẹ̀ ìyàwó kó tó wọlé, wọ́n á ní ó máa tẹ ilẹ̀ ire wọlé. Ipò gbogbo tó bá ti ń bá bọ̀, tó bá jẹ́ pé Wọ́n ṣe ṣan ẹsẹ̀ kúrò, wọ́n ṣan tí ò bá já kúrò, wọ́n fi ẹsẹ̀ rọ̀ wọ inú ilé.
ó kù díẹ̀ káàtó. Ah, ẹ wò ó. Ẹ ní ṣì wí, ẹ ní ṣì sọ.
Ẹ má jẹ́ kí ọ̀rọ̀ kó Jù.
Ẹ ní ṣìwí, ẹ ní ṣìsọ. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣé gan ni. I really appreciate you, ma. Ẹ kú gbogbo ìgbà, a máa rí ṣe. Ẹ ṣeun. God bless you, ma. Bye, ma. Yes, ma. Arábìnrin Modúpẹ́ Àyàfádìmú, alága ògbónágòǹgò alága làwọn náà nílùú yìí. Kò síbi tí àwọn náà ti kí ń ṣe iṣẹ́ yìí. Àwọn ni wọ́n sọ fún wa yìí pé ká fọgbọ́n ṣe náà ní káwọ́ ṣe fúnra wa nítorí àkókò. DJ, I need my last music, please. Let me bring in my guests. Get my music ready. Get the last music ready while I'm bringing in my guest, please. Looking for my guest. Trying to bring in my guest. Gbogbo èèyàn, mo sọ fún wa, mo ní àlejò mi ní èní, tẹ́ bá rí ẹ̀yin gan ẹ mọ̀ pé kódà ó àlejò tó tẹ gbáǹkan gbìn ni. Ẹ̀yin gan ẹ wò pé níbo ni obìnrin tuntun ti rí àlejò eléyìí. Wọ́n ń dúró kí wọ́n accept. Àlejò ńlá mo ń gbé bọ̀ fún wa lénìí. Àlejò tó máa wá tàn mọ́lẹ̀. Waiting for you, sis, to please accept. Ah, bàbá o, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí ojú àlejò mi hàn o. Hey. Ìwọ kìíní jẹ́ kó dà mi ò rí ojú àlejò mi. Please, please on hold. I can't see her face. The thing is just rolling and I will be so, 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 so upset if I can't bring her in. I don't know why. Ó kàn roll ni, mi ò rójú ẹ o. Ah, Jésù o, Olúwa o. Okay, let me bring her in again. I don't know what happened. QT, if you can hear me, can you request to join? Maybe that would be better. Ha, maybe network in your side is a little bit tricky. Ah, ó máa dùn mí gan o. Ah, mo ti gbàdúrà fún kinní yìí kó má rí báyìí lénìí o, Olúwa o. I need to have my guest face seen by everybody. My precious guests. Okay. Oh, sorry. Ah, èṣù ti pòfo o. Ah, my àlejò must come in o. Eh? Kí ló ṣẹlẹ̀? I've added you again. Please try and accept. Says waiting. Ah, is it network in your area? Can you hear me?
I can hear you, sis. Ẹ kálẹ́ o, ẹ kú ètò.
But I can't see you. I can't see you.
Ó ga o.
Can you see me?
I can see you clearly. I can see you clearly.
Oh, I can't see you. I'm not happy about this. So thank you, my DJ. Thank you, my DJ. Mo sọ pé a máa wò ó pé ah, ah, èwo tún lélẹ̀, èwo ló ń ṣá dúdú dúdú dúdú. Ẹ nítorí ẹ̀ ni mo ṣe gbé àlejò mi wá. Arábìnrin tí mo gbé wá, ẹ jọ̀ọ́ ẹ bá wa introduce ara yín sí àwọn èèyàn wa nílé. Wọ́n ń gbọ́ yín, oníkálukú ló ní àwọn understand, wọ́n láwọn ò bínú. Ẹnìkan ní àǹtí Bùnmi ṣá dúdúdúdúdú. Ẹ jọ̀ọ́ ẹ bá wa sọ, ẹ bá wa dárúkọ yín.
Orúkọ mi ni Adébímpé Òdúgbèsì, CEO QT Event.
Ẹ̀hẹ́n. Ìdí tí a fi gbé yín wá sórí ètò ilé yìí ni pé a ti ń sọ nípa pé ṣó yẹ káwọn èèyàn máa kọ́mọdé wá síbi ìgbéyàwó tiwantiwa àbí kó má jẹ́ kọ́mọdé kó wá. Iṣẹ́ tí ẹ̀yin gbà ni wípé ni a fẹ́ kí ẹ sọ fáwọn èèyàn wa tí ó jọ mọ́ ọ̀rọ̀ tí à ń sọ yìí pé má kọ́mọ wá bíi ti báwo. Ẹ sọ irúṣẹ́ tẹ̀yin gbà fáwọn èèyàn wa. Àwọn èèyàn ń kí yín káàbọ̀ lóríṣiríṣi.
Ẹ ṣe, ẹ kú ètò.
Ẹ ṣeun.
Okay, so iṣẹ́ táwa ń ṣe ni pé tẹ́yìn bá ń ṣe ayẹyẹ, kò bá jẹ́ birthday, kò bá jẹ́ wedding, any event, àwa máa ń supply creche. Ṣé rí creche yẹn wá ni pé tẹ́yìn bá ń bọ̀ lóde, ẹ lè kọ́mọ dání. Tẹ́ bá tún wá kọ́mọ dání yẹn, àyè ti wà ibi tẹ́ máa káwọn ọmọ sí, tọkàn yín dẹ̀ máa balẹ̀. Kò sí pé ọmọ wà máa 12, ọmọ kan, òbí wà ní VI, kò sí yẹn. Under the same roof ló máa mostly ló ideal kó wà. Tó bá dẹ̀ ti wà bẹ́ẹ̀ yẹn, gbogbo ṣíṣe tó ń ṣe á máa lọ ní main hall.
Nítorí pé kó tó di ẹ̀hẹ̀n, mo ẹ ṣe rí, òun ni wọ́n ti sọ yẹn. Wọ́n ní tí ẹ̀yin bá ń bọ̀ lóde, kẹ́ má bẹ̀rù pé ẹnìkan sọ lẹ́ẹ̀kan ní ìdí tó ṣe máa ní kéèyàn má kọ́mọ wá, ọmọ mi á máa sá kákàkiri, MC àmọ́ níta ló lọmọ tó wà ń ta o, ta ló ṣe. Òun ni wọ́n ti sọ yìí o. Arábìnrin Bímpé Òdúgbèsì, àwọn ni alága àti olùdarí iléeṣẹ́ QT Event. Àwọn máa ń ṣe ètò fún àwọn ọmọ wẹ́wẹ́ nígbà tẹ́ bá fẹ́ ṣayẹyẹ, pàápàá jùlọ ìgbéyàwó tiwantiwa. Wọ́n ń pè ní wedding creche. Wọ́n ní kẹ́ má bẹ̀rù, kẹ́ má fòyà, wípé àwọn ọmọ yín wà ní in good hands. Ó dá ó tó gbà wo tí ẹ ti bẹ̀rẹ̀ iṣẹ́ yìí?
Ah, ilẹ̀ á ti ta sí díẹ̀, almost a decade.
Ah, ẹ wò ó, ẹ gbìyànjú, ó fi yé wa wípé ẹ mọ̀ nípa kínní. Ó dáa, ṣé ó ní iye ọjọ́ orí tí ó yẹ kí àwọn ọmọ tí a bá ń kó bọ̀ yìí kán jẹ́? Ṣé wọ́n máa sanwó ẹ̀ ni àbí àwọn tí wọ́n ń kọ́ ọmọ bọ̀?
Àwọn tó máa ṣèyàwó, àwọn tó fẹ́ ṣèyàwó ló máa ti organize gbogbo ẹ̀.
Ló máa ń sábà jẹ́.
Kẹ́yìn kọ̀ wá kẹ́ wá ṣe fàájì yín kẹ̀dẹ̀ káwọn ọmọ dání ni.
Òun lẹ ti ń gbọ́ yìí o. Gbogbo àwọn tí wọ́n ń bẹ̀rù pé ah, nítorí pé ó jẹ́ nǹkan tó jẹ́ nǹkan ẹ̀dùn, ah, èèyàn á fẹ́ lọ ṣègbéyàwó, á lọ fẹ́ lọ báyọ̀ ṣàjọyọ̀, á ní títorí ọmọ kò ní lè lọ.
Nǹkan ayọ̀ ni. Nǹkan ayọ̀ ni.
Ẹ̀hẹ́n. Ó jẹ́ nǹkan ayọ̀. So wọ́n ti sọ, wọ́n ní àwọn tí wọ́n bá fẹ́ ṣègbéyàwó, wọ́n á ti ṣírò owó yẹn mọ́ ìnáwó tí wọ́n fẹ́ ṣe, kàkà tá a máa fi ní má kọ̀ mọ́ wa. Wọ́n da àwọn mọ̀ pé nílùú táwa wà yìí o, òfin wà, òfin wà, òfin wípé à má jẹ́ kẹ́ni tí ó jẹ́ àjòjì fọwọ́ kan mọ́ mi o, ẹ kinní kan. Kí ni àwọn nǹkan tí ìgbésẹ̀ tẹ̀yìn ti gbé nípa láti lè make sure wípé òfin yìí ó
Àtẹ̀lé. As a professional registered creche service, àwa máa make sure pé lálàkọ́kọ́ ẹ̀yin àwa tẹ̀ ń kọ́ ọmọ bọ̀ wá bá, àwa trained, àwa CRB checked. Gbogbo wa dẹ̀ la mọ̀ pé once tó bá ti lè tick box yẹn, ọkàn balẹ̀.
Ó dà, ẹ ṣe gan ni. Wọ́n ní pé àwọn ti tọwọ́ bọ̀wé, àwọn náà mú òfin, àwọn ti ṣẹ̀tọ́ wọn bó ṣe yẹ kó ṣe. Mò ń wo aago torí pé a ní àǹfààní láti stage 1 hour lọ lórí Instagram, but a ní àǹfààní láti stage lórí Facebook. Mo fẹ́ jẹ́ ká ṣe ní kíákíá. So nígbà táwọn òbí bá kó àwọn ọmọ yẹn dé, báyìí ṣe mọ̀ pé lágbájá rèé, tàmẹ̀dù rèé, ṣé ó ní fọ́ọ̀mù tó máa ń fill ni àbí báwo lẹ ṣe máa ń ṣe?
Bẹ́ẹ̀ ni, ó ní o. In fact, ká tó gbọ́ ọmọ yín rárá, lẹ máa ti korúkọ yín, lẹ máa ti kọ tẹlifóònù nọ́mbà yín. Gbogbo details yẹn lẹ gbọ́dọ̀ ti fill àtorúkọ ọmọ yín. A máa tún wá lẹ tag mọ́ ọmọ yẹn ní ọwọ́. So tag tó bá wà lọ́wọ́ ọmọ yẹn làwọn máa attach mọ́ orúkọ details tí ìyá ẹ̀ bá ti kọ sílẹ̀. Torí táyẹyẹ bá ń lọ lọ́wọ́, táwa lọ ní ìdíyà yẹn àbí bàbá, anybody tó bá mọ́ ọmọ wá, should in case of urgent matters, a gbọ́dọ̀ pè wọ́n tó dẹ̀ máa dìde wá bá wa.
Ah, ẹ ṣeun. Kó yàtọ̀ sí pé ẹ fi eré ìdárayá fún àwọn ọmọdé yìí, kí làwọn nǹkan mìíràn tó máa ń ṣe fún wọn bẹ́ẹ̀ tó mọ̀ pé ẹ máa ṣe eré ìdárayá as entertainer and everything? Kí làwọn nǹkan mìíràn tó máa ń ṣe fún wọn bẹ́ẹ̀ tó mọ̀ pé èmi jollof rice, iyán, àwọn ọmọ òfin bẹ́ẹ̀ ń jẹ? So kí làwọn tí ẹ ti pè mí léni, aago yẹn kàn lónìí pọ́npọ́npọ́npọ́n, ẹ mà ṣe o, torí tí mo bá gbé ètò kalẹ̀ tẹ́yìn ò bá pè mí, kí ni mo fẹ́ ṣe? Ètò yìí kì í ṣe pé a fi ń discourage ẹnìkan pé bí apẹ́ yóò mọ̀ ṣe, a fi ń gbé àṣà Yorùbá lárugẹ, a fi ń kọ́ra wa ní ẹ̀kọ́, a fi ń dára wa lẹ́kọ̀ọ́, a fi ń gbára wa nímọ̀ràn ni. Ẹ jọ̀ọ́, ẹ má rò pé bí apá alága ló mọ̀ ṣe jù àbí alága yìí ló mọ̀ ṣe jù. Ẹ máa pè wá sórí ètò yìí láti dá sí i. Iléeṣẹ́ Coral Jewels and Laces, iléeṣẹ́ yóò ní jóná o. Iléeṣẹ́ Chrissy Hampers, thank you very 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 much. Blanco Concept, thank you so so much. All my people that are sponsoring us, iléeṣẹ́ Royal Vogues, wọ́n ti kó àǹkárá oríṣiríṣi ránṣẹ́, mo dúpẹ́ lọ́wọ́ yín. Kò lẹ́tọ̀ọ́. Àwọn kan ní ẹni bá máa ṣe ìgbéyàwó á ṣe gudugudu méje. Ẹni bá fẹ́ ṣègbéyàwó, ó ti mọ̀ pé iṣẹ́ ńlá lòun fẹ́ ṣe. Àmọ́ ṣá, bó ti wù kó ṣe wá tó o, èní la rí, ọba òkè ló mọ̀la. Ìyàwó, ọkọ ìyàwó tí ò lè ṣe gudugudu méje méje lénìí, ó ṣeé ṣe kó ṣe yàyà mẹ́fà lọ́jọ́ iwájú. Ẹ jẹ́ ká wò pé gẹ́gẹ́ bí nǹkan bá ṣe rí ń gbà míì, ká má ti torí pé ọkọ ìyàwó yìí ò wá lágbára nǹkan tí à ń sọ yìí, ká wá dá wọn lóró ìfẹ́. Kò sí nǹkan tó dùn pé kán dáyàn lóró ìfẹ́ láyé yìí. Tí wọ́n bá dáyàn lóró ìfẹ́, tí wọ́n ò jẹ́ kéèyàn fẹ́ni tí ọkàn ẹ̀ yàn nítorí material things, gbogbo nǹkan tá à ń sọ yìí á máa jẹ́ tán. Ẹ jẹ́ ká máa wò ṣe. Àmọ́ ìyé ò wá ní pé kẹ́yìn ọkùnrin náà wá ní ẹ I don't have it and I don't have it. I don't know your parents have to ṣe kí kò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká wò ṣe fúnra wa. A tún sọ lórí ètò yìí lénìí, a ní ṣó lẹ́tọ̀ọ́ kí èèyàn ti torí pé òun fẹ́ ṣe special special, ká wá ní strictly no children? Kò yẹ kó rí bẹ́ẹ̀ o. Mo rántí ìgbà táwa wà lọ́mọ kékeré, àwọn òbí wa máa ń encourage wa ní láti lọ síbi ìgbéyàwó wọn ní ṣé orí lágbájá bó ṣe dùn fún, ṣé orí tàmẹ̀dò bó ṣe yẹ, ṣé orí pé ó tọ́ sí, ó yẹ ìwọ náà. Ó wá jẹ́ kó jẹ́ nǹkan táwa náà wá fi make up mind wa pé àwa náà máa ṣe nǹkan what it takes to also be able to do this. Also, we've been asking today, àwọn kan ti dáhùn. Tó bá dọ̀sẹ̀ tó ń bọ̀, àá sọ fún wa ìdí tí èèyàn fi ń sọ wípé à ń bomi sí ẹsẹ̀ ìyàwó. Ẹ ṣé gbogbo ẹ̀yin tẹ́ ti darapọ̀ mọ́ mi. Without you there is no ètò ìgbéyàwó. Èrò ti pọ̀ lójú òpó. Gbogbo ẹ̀yin tí ẹ pè wá wọlé, ẹ ṣeun gidigidi gan ni. Mo ní ní ọ̀sẹ̀ tó ń bọ̀, lágbára Ọlọ́run, nǹkan kan ò ní ṣe yín o. Bẹ́ẹ̀ ni nǹkan kan ò ní.
Kí lorúkọ ètò náà? Let's Talk Traditional Wedding, ètò ìgbéyàwó
tó kọ́ni lọ́gbọ́n. Let's Talk Traditional Wedding.
Ètò Let's
Traditional wedding ló lọ lọ́wọ́.
Kí lorúkọ ètò náà?
Hey, Let's Talk
Traditional wedding, ètò ìgbéyàwó tó kọ́ni lọ́gbọ́n. Let's Talk Traditional Wedding.
Eh?
Every Tuesday on Instagram. Every Tuesday on Facebook. 6 p.m. UK time. Every Tuesday on Facebook. Ètò ìgbéyàwó tó fún ni lóye. Let's Talk Traditional Wedding. Ètò ìgbéyàwó tó fún ni lóye. Let's Talk.
Thank you so much, everybody. See you next week, same time.